Àti ń gbogbo kí náà bó ṣe rí.
Ó jẹ́ ilé ìwòsàn tó yẹ pé a máa ṣe àwọn ká máa tọ́jú àìsàn
Ṣé bẹ́ẹ̀ yìí náà ti yáwó rí?
Ìjọba kan dá yunifásitì ilẹ̀ rẹ̀ tẹ́tí àwọn ò bójútó bó títọ́ àti bó ṣe yẹ.
Ọgbà bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn. Mo kí yín, ẹ kú ìkàlẹ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ tún káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Sùnùkùn fún tọ̀sẹ̀ yìí láti iléeṣẹ́ móhùnmáwòrán Kaftan ti Yorùbá la ti ń kí yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún fún wa ní àǹfààní náà láti pàdé lọ́sẹ̀ yìí. Ẹ ti mọ̀ pé lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ la máa ń jíròrò àwọn kókó pàtàkì pàtàkì láwùjọ. Lónìí, ọ̀rọ̀ tá a fẹ́ jíròrò, ọ̀rọ̀ tó kọ gbogbo wa pátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni. Ó ní í ṣe pẹ̀lú ohun tí ààrẹ wa sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wò, àfi ká padà sóko, kò sí ṣíṣe, kò sáì ṣe. Gẹ́gẹ́ bí ìṣe mi, ẹ ti mọ̀ pé mo máa ń mú àwọn àlejò kọ̀ọ̀kan wá láti bá wa yànnàná àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Léèní bákan náà, àlejò mi ti wà níkàlẹ̀ tó máa bá wa tọ̀nà sí kókó ọ̀rọ̀ yìí yẹ́bẹ́yẹ́bẹ́. Ayọ̀délé Ọláwuyì lórúkọ tèmi ń jẹ́. Tá a bá padà dé látòkè lọ́hùn, á bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ní Ọ̀rọ̀ Sùnùkùn. Ẹ káàbọ̀ padà. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń tan ẹ̀rọ móhùnmáwòrán yín ni, iléeṣẹ́ móhùnmáwòrán Kaftan ti Yorùbá la wà lórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Sùnùkùn. Bí mo ṣe sọ ṣáájú, ọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ààrẹ wa Muhammadu Buhari ní ká lọ mú lọ́kùnkúndùn la fẹ́ jíròrò lónìí. Pẹ̀lú mi lórí ètò ni Ọ̀mọ̀wé Rótìmí Ọlọ́runníṣọlá. Olùkọ́ àgbà ni wọ́n ní ilé ẹ̀kọ́ gíga yunifásítì ti ìmọ̀ ẹ̀rọ ti ìpínlẹ̀ Ondo tó wà ní ìlú Òkìtìpupa. Bákan náà ni wọ́n tún jẹ́ akọ̀wé fún àjọ ASUU ní ilé ẹ̀kọ́ ìkan náà. Ọ̀mọ̀wé Rótìmí Ọlọ́runníṣọlá, mú kí yẹn káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú ìdìde.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Nígbà tí irú àwa wà ní kékeré nílé iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nígbà náà lọ́hùn, a máa ń kọrin kan gbà yẹn pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé. Tó bá wá jẹ́ pé òótọ́ iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, kí ló ta fi iṣẹ́ yìí sílẹ̀?
Ẹ ṣeun, olóòtú. Ẹ mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín pé ẹ fún wa láǹfààní láti wá sí orí ètò. Lóòótọ́ ni Yorùbá tún fi kún pé àtẹ́lẹwọ́ ẹni kì í tán ni jẹ, ṣùgbọ́n tá a bá fi ojú ṣùnùkùn wò, tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lóde òní, àwọn òbí wa wọ́n á ní ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ, ìyà tí èmi jẹ, tí bàbá jẹ, ọmọ ò gbọ́dọ̀ jẹ. So nídìí èyí, ìlànà tó yẹ kó fi kọ́ àwọn ọmọ, wọn ò fi kọ́ wọn mọ́. Ẹ̀rọ àwọn ìyá mi, bàbá mi, wọn á gbéra wọn náà lọ sóko, ọmọ máa wà lé, a máa ṣe nǹkan tó wù.
Kó máa tẹ fóònù.
Kó máa tẹ fóònù. Wọn á ní pé à wọ́n ọmọ máa gbádùn, pé ìyà táwa ti jẹ, a gbọ́dọ̀ jẹ. Àwọn ọmọ náà tún wá wò pé à àwọn bàbá, àwọn òbí wa, wọ́n ti ṣiṣẹ́ ńlẹ̀, wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti jìyà, Àwọn agbádùn tiwọn ni. So gbogbo ọ̀rọ̀ yẹn ó wọnú ara wọn, àtòbí àti ọmọ, gbogbo wa la ní là ń rò pé ìyà tí àwọn òbí wa ti jẹ, a gbọ́dọ̀ ṣe rẹ̀ mọ́. Òbí náà tún sọ pé, "Ah, àwọn ọmọ wa náà gan pé ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa gbádùn," tó jọ̀rọ̀ tí ò bójúmu. Ó ṣe ní láàánú pé ó ń ṣẹlẹ̀ lóde òní, tó ní pé mo rántí nígbà tá a ṣe wà ní abúlé tá à ń dàgbà, tá a bá lọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, a máa jáde ní aago 2. Oko láti lọ́jọ́ oúnjẹ ọ̀sán. Bá a ti ń délé tá à ń bọ́ṣọ wa, oko là ń gbà lọ. Ká tó dóko, wọ́n ti ṣe iṣu tá a máa jẹ lóko. A ṣẹ̀ tún ṣiṣẹ́ ní tó fi tọ́rọ̀ àwa yìí dàgbà nìyẹn. Ó dẹ̀ sì wà lára wa títí di òní. Ìyẹn ò dẹ̀ ní ká má lọ school, ìyẹn ò ní ká má ṣe dáadáa níléèwé. So ó jẹ́ tó tini lójú pé ìjọba láṣẹ máa sọ pé iṣẹ́ àgbẹ̀, ẹ já padà sóko. Torí bẹ́ẹ̀ náà ni agbójú bá àwọn òbí wa. Àwọn míì láǹfààní àti kọ́lé, àwọn míì náà láǹfààní àti lọ ilé ẹ̀kọ́ gíga. Gbóná ti rí owó, iṣẹ́ oko yìí náà ni. At least gbà tí àwọn bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ńgbà yẹn, gbà tó ń kọ́ Cocoa House, àwa náà àti gbọ́n.
Nǹkan sílùú Ìbàdàn.
Ẹ̀hẹ́n, tó ń kọ́ sílùú Ìbàdàn, àti gbọ́n. Àdé wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé owó tí wọ́n rí nínú kòkó, bóyá àjọ Oòduà Investment, owó tó ń kó jọ gbogbo àwọn Oòduà State bí Ondo State, Ọ̀ṣun, ìgbà yẹn tó jẹ́ Ọ̀yọ́, ẹ̀hẹ́n, ni wọ́n kó papọ̀ pé kí la lè fi ṣe, wọ́n fi kọ́ Cocoa House. Adẹ̀ṣe ń rí dòní. Ṣùgbọ́n lóde òní, kò sẹ́ni fẹ́ padà sóko mọ́, nítorí pé oríṣiríṣi ọ̀nà wà, bí ọ̀nà ẹ̀bùrú àti ètò ọ̀nà tó dáa láti fi rí owó.
Ṣáwá lè sọ pé ọ̀làjú ló fà á ni, àbí lẹ́yìn ìgbà tá a gbòmìnira tójú ti wá là dáadáa, àbọ̀rọ̀ epo? Torí náà ọ̀rọ̀ tí ààrẹ Buhari sọ, ó ní báwọn ṣe ń wo ṣàkún ọ̀rọ̀ epo rọ̀bì lọ́jà àgbáyé, pé ọjọ́ iwájú ọ̀rọ̀ epo rọ̀bì, tí Nàìjíríà bá dára dé epo rọ̀bì nìkan, ó léwu, àfi ká padà sóko.
Lóòótọ́ ni, because Buhari náà tá à ń sọ yẹn, rántí gbà tí àṣerántí gbà tó wá gẹ́gẹ́ bí ológun gbà yẹn ní 1979, no?
Ọbásanjọ́ yẹn.
Ọbásanjọ́, 1983 tó wá ń gbà yẹn náà, kòkó náà sì níyì. A sì ń rí kòkó, most especially ní South West. That was our major source of income.
Olórí ohun tó mú wọlé fún wa nílẹ̀ káàárọ̀ òjíire.
ohun tó mú wọlé fún wa Nílẹ̀ káàárọ̀ òjíire.
Ní kòkó.
Kòkó. Ṣùgbọ́n sìn kò sẹ́ni tó fẹ́ lọ sóko mọ́. Tó bá kàn ṣiṣẹ́ díẹ̀, àwọn ọmọ ẹ̀ tó bá ṣiṣẹ́ díẹ̀ tó ń rówó tó ń ra alùpùpù, ó di pé wọ́n fokò ńlẹ̀.
Owó ojúmọ́.
Owó ojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ wà tó yẹ pé tó bá ti wọ́n ti fi iṣẹ́ tí bàbá wọn ti ṣe sílẹ̀, tó yẹ pé wọ́n lọ ń wa taxi káàkiri, wọn lè ṣiṣẹ́ oko mọ́. Wọ́n rí adẹ̀ tó wá rí iṣẹ́ oko lé ní gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn tí ò kàwé.
Iṣẹ́ àkúṣe.
Iṣẹ́ àkúṣe, àwọn tí ò rí nǹkan ṣe. Kò jẹ́ rí bẹ́ẹ̀. Tá a bá wo àwọn orílẹ̀-èdè míì tó yẹ pé ó ti gòkè, tó gòkè, àwọn àgbẹ̀ ló lówó jù.
Òkè àgbà.
Àwọn ló lówó jù. Bọ́n bí báyìí, àrí pé àwọn àgbẹ̀ gan ló tálíkà jù nísìn, because wọ́n á ṣe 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 ṣe, tó bá ti gbé dọ́jà, a máa rà á ní owó tí ò tó ń ṣe nǹkan kan. Ṣùgbọ́n tá a bá rí bẹ́ẹ̀ náà, nígbà tó jẹ́ pé ẹ lọ ṣiṣẹ́ fọ́dún kan, ẹ kórè ẹ̀ wá sọ́jà, ẹ wá tà á, owó tẹ́ ẹ ti ná sí gan ó ju owó tẹ́ ẹ tà á lọ.
Lára àwọn ìṣòro tí ọ̀pọ̀ àgbẹ̀ ń
Kojú ló ń kojú.
Ojú ọ̀nà tó dáa dé àwọn oko wọ̀nyí, wọ́n ní òsì. Wọ́n táwọn bá tẹ̀ wá ṣe wàhálà yìí náà lọ títí títí títí, táwọn bá fẹ́ tà ńkọ́? Then oye owó àwọn ọjà wọ̀nyí pé kò dúró sójú kan, ó ń lọ sókè, ó ń lọ sóbọ̀, ó ń lọ sókè, ó ń lọ sóbọ̀, pé àwọn nǹkan wọ̀nyí náà ò wú wọn lórí láti ṣiṣẹ́ ìtó. Ọ̀nà wo lẹ́yìn rò pé ìjọba tún lè ṣàtúnṣe sáwọn ọ̀nà àwọn ìṣòro wọ̀nyí, pàápàá jùlọ àwọn ohun amáyédẹrùn, ojú ọ̀nà tó dáa, bóyá kíjọba sì máa ra àwọn èrè oko wọ̀nyí lọ́wọ́ wọn ni o, bí àyàn á tún fi wọ́n lọ́kàn balẹ̀ ni o, pé tí bá tẹ̀ ṣe wàhálà lọ o, màá rí ta.
tá bá Olóòtú, tá a bá wo intan sọ, ó kù sọ́wọ́ ìjọba, ó tún kù sọ́wọ́ àwọn aráàlú. Gẹ́gẹ́ mo ti ń sọ lẹ́ẹ̀kan pé ńgbà táwa wà ní kékeré, Àjọ, mo sì rántí ní ìpínlẹ̀ Ondo ńgbà yẹn tí wọ́n ti ń pín ìpínlẹ̀ Ondo sí Èkìtì àti Ondo, iléeṣẹ́ ìjọba kan wà tó ń pè ní Èkìtì Àkókó Agricultural Development Project ńgbà yẹn, tó yẹ pé wọ́n ní àwọn tó ń bá wọn mú ìròyìn lọ bá àwọn àgbẹ̀ tó ń pè ní, táwọn òyìnbó ń pè ní extension officer, extension agent, tó yẹ pé tó bá wá, wọ́n á demonstrate pé okay, fine, tẹ́lẹ̀ o, àgbàdo tí ẹ máa ń gbìn, ó máa lo oṣù 3 kó tó gbó, ṣùgbọ́n ńsìn wa ti rí àgbàdo tó yẹ pé ó máa lo oṣù 2. So ní táwọn tó ń bá ìjọba ṣiṣẹ́ máa ṣe ni pé wọ́n á ní oko tiwọn sí ẹ̀gbẹ́ àwọn àgbẹ̀, táwọn olóyìnbó ń pè ní demonstration farm.
Wọ́n á gbin àwọn Àwọn àgbẹ̀ á fojú rí.
Wọ́n á gbé àwọn kinní yẹn sí. So àwọn àgbẹ̀ á fojú rí pé lóòótọ́ kinní yìí ṣiṣẹ́. Ìgbà yẹn wọ́n tún pe kinní, àwọn wọ́n pe kinní kan ní DFRRI, Directorate of Road and Infrastructure.
DFRRI.
Ọ̀nà tó ṣe gbòòrò tó dé ibi gbogbo ibi tá a lè kórè oko wálé.
Wá sí gbòòrò.
Wá sí gbòòrò. So ìjọba máa wá, wọ́n á fi katakata, wọ́n á fi ṣe tó yẹ pé ẹ lè gbé mọ́tò dé ibi oko yín. Ẹ lè irú yẹn ń sìn, àwọn èèyàn máa wá rà. Tí mo sì rántí tó yẹ pé àwọn èèyàn wa lókè ọya, wọ́n máa wá ra igi obì, igi ọsàn, wọ́n á ra gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á wá ká ọsàn yẹn, wọ́n á kó wá sí ọjà. Ṣùgbọ́n àgbẹ̀ ti gba owó títí ẹ̀, ó ti mọ̀ pé lọ́dún yìí o, oye tí mo pa lórí kìíní lélẹ̀. Then kòkó, tá a bá ti sá kòkó tán, tá a bá àkànkò sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, wọ́n á wá rà, mọ́tò tó máa kó lọ. So gbogbo nǹkan báyìí, ó yẹ kí ìjọba lè ran àgbẹ̀ lọ́wọ́. Kì í ṣe pé àwọn èèyàn fẹ́ padà sóko, ṣùgbọ́n kò sí ìwúrí. Torí pé nígbà tẹ́mi bá ẹja wò pé mo graduate ní university, mo jáde, mo ṣetán, mo gba gboyè, mo gba first degree, wọ́n á ní kí n lọ sóko. Mo lọ sóko, mo dáko, mo ṣe gbogbo ẹ̀, mo ṣe gbogbo ẹ̀, kí n wá kó ọjà mi dé, kí n wá kó èrè oko mi dọ́jà, ó wá di ìṣòro.
Dọ́jà.
So it's a big problem. So if our government can help us with Tó bá lè ràn wá lọ́wọ́, kán ṣe ọ̀nà.
Ìjọba bá lè ràn wá lọ́wọ́.
Mo tún fẹ́ gba àwọn ìjọba wa níyànjú, most especially ìjọba wa.
Ti ìpínlẹ̀ àbí ti àpapọ̀?
Ti ìpínlẹ̀. Ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìpínlẹ̀. Tí ìpínlẹ̀ bá ṣe dáadáa, àwọn ìpínlẹ̀ tó wà ní àyíká ẹ̀, wọ́n á ní ẹja ṣe nǹkan báyìí, wọ́n á máa wo àwòkọ́ṣe.
Wọ́n á wo
Ìjọba àpapọ̀ á wò pé, ah, tí ìjọba alágbájá bá lè ṣe báyìí, ó jẹ́ káwa náà lè ṣe irú kan báyìí. Fún àpẹẹrẹ, irú ìjọba wa ní Ondo State, tó bá wò pókè, a ní three geopolitical zone tó jẹ́ Ondo North, Ondo Central and Ondo South. Ní àwọn ibi tí mo sọ yìí, ó láwọn iṣẹ́ tí àwọn baba ńlá wa ń ṣe tó ń fi ń lẹ̀ fún wa, tó dẹ̀ fi ń jẹun gbà yẹn. Tá bá wo irú Ondo North ń sìn Ní àríwá, ẹ rí i pé iṣẹ́ tó ń ṣe jù ní iṣẹ́ iṣu gbíngbìn àti ẹ̀gẹ́.
ní àríwá. Ẹ̀gẹ́ tó máa ta bọ̀kú.
Tó máa ẹ̀hẹ́n. Tẹ́ bá dẹ̀ tí wá wo ti Àárín gbùngbùngbò, ẹ rí i pé iṣẹ́ kòkó ní ó yàn láàyò àtòbì.
àárín gbùngbùn. Àwọn tó wá bọ́ sí gúúsù.
Tá bá tún bọ́ gúúsù, ẹ rí i pé iṣẹ́ ẹja.
Torí omi wà ń bẹ̀.
Omi wà ń bẹ̀. So ìtò tíjọba àárọ̀ ìjọba kan ṣe ni pé kó ní Ètò fún collection center tó yẹ pé tí n bá ṣe kòkó mi tán, màá kó wá sí store.
ètò. Màá dẹ̀ rí yàn rà.
Màá dẹ̀ réyàn rà. Kì í ṣe pé bóyá ẹnìkan ra ilé ní ₦1, mo rí tí wọ́n ti rà ní ₦2, kó jẹ́
oye kan.
Oye kan náà. So ìyẹn máa wú àwọn àgbẹ̀ lórí láì sọ pé òkè oko bàbá mi tó ti jọlọ́run nípè, jẹ́ kí n lọ wá nǹkan ṣe. Tá a bá tún wo gúúsù náà, iṣẹ́ tó ń ṣe, èèyàn á tún kọ́ owó kékeré ló máa fi ṣe àwọn kìíní àwọn tí mò ń sọ yìí. Tó bá wá yá, tó bá ti ṣe bẹ́ẹ̀, ìjọba gan lè wá máa rà á, kán máa tuta, wọ́n lè gbé lọ sókè òkun lórúkọ ìjọba ìpínlẹ̀ náà.
Tí gbogbo ètò ilé bá ti wà ńlẹ̀, wọ́n á tún máa rán àwọn, wọ́n á tún padà bíi tí mo sọ lákọ̀ọ́kọ́ pé àwọn tó ń gbé iṣẹ́ ọba lọ sí ìgbèríko, wọ́n á tún máa tún bá àwọn àgbẹ̀ ṣèpàdé lóòrèkóòrè láti máa sọ wọn ókè o, tẹ́ bá tó bá jẹ́ ẹ̀fọ́ lẹ́ńtà o, ibi tẹ́ ti máa tà á rè, tó bá dẹ̀ játa lẹ́gbìn, ibi tẹ́ ti máa tà á rè. So with that, people can go back to the farm.
Àwọn èèyàn lè padà sóko.
Wọ́n á lè padà sóko. Ẹ ṣé olóòtú.
Ohun míì tí mo fẹ́ ká jẹ́ ká tó wò ní, àwọn Nàìjíríà máa ń sọ̀rọ̀ kan pé tá a bá ti wá padà sóko ọ̀hún náà, àwọn èrè oko wọ̀nyí gan, ṣé à ń jẹ wọ́n? Ká ti bí ìrẹsì wò, wọ́n ní ìrẹsì wa gẹ́gẹ́ kìkì òkúta ni, àǹkárá wa lásán, wọ́n ní tó bá ti fi sómi ẹlẹ́ẹ̀kan sí wọ́n ní wọ́n dẹ̀ tún ti sọ pé kò sí bí wọ́n ṣe fẹ́ràn ìyá àtọ̀bẹ̀ ẹ̀gúsí tó, kò ṣáà lè máa jẹ́ lójoojúmọ́ ṣáá. Ṣó ṣeé ṣe ká padà sóko, ká dẹ̀ máa jẹ àwọn ohun tá à ń pèsè fúnra wa lábẹ́lé, kó má jẹ́ pé àwọn nǹkan tá a máa kó wọlé lókèkè lókèkè la máa kówó lé lórí?
Olóòtú, ó ṣeé ṣe. Ọ̀làjú ló dé. Mo sì rántí ìgbà yẹn, wọ́n máa ń pè ní ìrẹsì ìgbìmọ̀.
Ìrẹsì ìgbìmọ̀. Ẹ má ní mo pò mọ́ yín lẹ́nu, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn níṣẹ́jú àyà, à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí, àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ọ̀mọ̀wé Ọlọ́runníṣọlá, ẹ̀ ń sọ̀rọ̀ lọ nípa ìrẹsì ìgbìmọ̀.
Ìrẹsì ìgbìmọ̀ iná fi tọ́ wa dàgbà.
Tiwantiwa.
Tiwantiwa, torí mo rí ọjọ́ náà lọ́rùn tá a wà ní ìlú Èkìtì, a máa ń gbìn. Ṣùgbọ́n ohun tó jẹ́ ohun tó fà á táwọn ọmọ orílẹ̀-èdè yìí fẹ́ fi kọ ìrẹsì yẹn lẹ̀ kò ju wípé gbogbo ètò tá à ń ṣe tó máa fi dìrẹsì, Wàhálà yẹn pọ̀.
wàhálà yẹn pọ̀.
Bíi pé ká tá a bá ti já ní oko, ká wá bọ̀, ká wá sa, ibi tá a máa sa sí nìṣòro yẹn ti wá. À á sa sórí òkúta. Tá a bá ti wá lọ̀ tán, àtòkúta àti ìrẹsì la máa kó papọ̀.
Àpapọ̀.
Àwa di pé tá a bá ti ń jẹ ìrẹsì, a máa jẹ òkúta. Mo tẹ̀ rántí gbà ìgbà tá a wà léèwé gíga tẹ́lẹ̀ wá di ah ní oh God, nígbà bá ti gbé yín lé òkúta.
Ìrẹsì, oh God.
So tó wà, ìyàtọ̀ tó wà ní ìrẹsì tiwa ń bí àti ti òkè òkun ó pọ̀. Èkíní, tá a bá wo ìrẹsì wa ń bí, àwọn òyìnbó kan, òyìnbó máa ń pè nǹkan ní polish, wọ́n á ní polish rice. Wọ́n ti bó àwọn èròjà kan táwọn èèyàn mọ̀ tí olóyìnbó ń pè ní vitamin B1, tó dẹ̀ máa ń ṣiṣẹ́ fún ojú, wọ́n ti bó kúrò ńbẹ̀.
Lára àwọn ìrẹsì.
Láwọn ráìsì tòkè òkun ló jẹ́ kó máa ń funfun. Tẹ́ bá dé títí wa bíbá dà ipò pupa, ó pọ́n díẹ̀. Kí níyẹn tó jẹ́ ọpọ́n yẹn?
Òun la dùn ẹ̀.
Ó ládùn ẹ̀, ó lè ó wà èròjà tó wà nú ẹ̀ tó jẹ́ vitamin B1.
Òkúta yẹn wá ń kọ́?
Ẹ tó lókùtà yẹn náà mò ń sọ.
Ọgbọ́n la lè dá sí náà?
Ẹ ọgbọ́n tá a lè dá sí wà.
Ní àwọn ilé iṣẹ́ tó lè ṣe tó yẹ pé kò ní sókúta nínú rẹ̀.
A lè ṣe, nítorí pé mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé tá a bá fẹ́ sa kó gbẹ ká tó lọ lọ.
Kò ní jẹ́ dandan ká sa sórí títì.
Kò dẹ̀ kó wọn náà ká sa sí.
Kó ní ẹ̀rọ tá a máa ṣe.
àwa Bi tí Ó lè ká lẹ́rọ tá a máa kó sínú ẹ̀ tó máa jẹ́ kó gbẹ, tó máa gbẹ, á kàn lọ lọ. Irú yẹn kò lè sókúta mẹ́, á ṣe ń jẹ. Àìṣe ń jẹ yẹn làwọn èèyàn fẹ́ fi rà á ni wọ́n fẹ́ fi jẹ. Tá bá lè, tó bá dẹ̀ jẹ́jọba náà ni ló máa ràn àwọn àgbẹ̀ lọ́wọ́ kán ṣerú machine yẹn. So ẹni tó bá fẹ́, tó bá ti kórè oko ẹ̀, á gbé lọ́bẹ̀, wọ́n á dẹ̀ bá lọ, wọ́n á bá fẹ́, á sanwó díẹ̀ níwọ̀nba, á dẹ̀ gbé.
Ṣé kò wá ṣeé ṣe kí àpapọ̀ ìgbìmọ̀ àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n lọ ṣe ìpàdé pẹ̀lú ìjọba àpapọ̀, àwọn nǹkan a ṣetán o láti dáko lọ́pọ̀ yanturu, ṣùgbọ́n ẹ pèsè àwọn báyìí báyìí ẹ fi ràn wá lọ́wọ́.
Ó ṣeé ṣe. Olóòtú, ṣe rí ìṣòro tá a ní pọ̀, ìjọba gan kọ́ ní ìṣòro wa, nítorí pé a nìkan jọ pọ́n, mo lè má gbọ́ Yorùbá débẹ̀, selfishness, selfish interest.
Ọ̀rọ̀ náà lẹ ti sọ yẹn.
Èmi, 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 èmi.
Àfẹ̀mí, àfẹ̀mí.
Àfẹ̀mí, àfẹ̀mí, àfẹ̀mí. Ìjọba lè gbérú irú kíní ẹ̀ka iṣẹ́ kalẹ̀, ṣùgbọ́n àwọn tó máa fi ṣe olórí wọn, wọn ò ní jẹ́ ó ṣiṣẹ́, nítorí pé àpò wọn ò jẹ́ kán gbọ́n.
Iṣẹ́ yẹn kalẹ̀.
Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ohun tó ń pa wá kú lọ.
Ní tó ń pa wá kú lọ, kì í ṣe pé ìjọba ò lè ṣe. Ẹ ò gba ayé bàbá wa Awólọ́wọ̀ tí ó lágbára, ó jẹ́ olórí ńgbà náà lọ́jọ́ náà lọ́hùn, tí wọ́n ní òkè tí àwọn ìjọba amúnisìn tí wọ́n ní wọ́n fẹ́ kán ní ilé ìmọ̀hùnmáwòrán, wọ́n ní kán ní fásitì.
Ilé ẹ̀kọ́ gíga yunifásitì.
Ilé ẹ̀kọ́ gíga.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo Cocoa House tí ní Dùgbẹ̀ ńbàdàn.
Bẹ́ẹ̀ni, ní Dùgbẹ̀ Ìbàdàn.
Ẹ wo University College tó di University of Ibadan dé ní.
Nìbàdàn náà.
Ẹ wo NTA. Tó bá jẹ́ òde òní ni, ìwà èmi, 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 èmi.
Irú ẹni yẹn, ìlú ẹ̀ ló máa
Ìlú ẹ̀ ló máa gbé lọ, Ìkẹ́nnẹ́ ló máa gbé lọ, àbí kó má tẹ̀ ṣe rárá, kó kówó ẹ̀ pé kó fúnra ọmọ ẹ̀ lọ sókè òkun.
Ọ̀run dẹ̀ níyà.
Kò sí ní kò sí ní anybody fẹ́ ṣe sí. So ibi tí wàhálà ti wá nìyẹn. Now ìjọba àpapọ̀, wọ́n máa gbé ètò ìṣúná, wọ́n á gbé lọ sí Ilé ìgbìmọ̀ aṣòfin.
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Ìgbìmọ̀ aṣòfin, wọ́n á buwọ́lù. Ok, ẹ kórùn síta ká na àpò àwọn kọ̀ọ̀kan ló ń lọ, kì í ṣe pé wọ́n á ti sọ ọ́nú ẹ̀ pé ok, wọ́n rà àwọn ọ̀nà míì tó yẹ pé wọn ò ṣe, wọ́n á ti kọ́ l'Àbújá pé wọ́n ti ṣe, wọ́n á sàn yẹn, wọ́n á lọ ṣe. Ìwà jẹgúdújẹrá yìí tó ń kó bá orílẹ̀-èdè náà nìyẹn. Gbogbo nǹkan báyìí, kì í ṣe pé ìjọba ò lè ṣe. Tíjọba bá èyí tíjọba gan ṣe ńlẹ̀ nǹkan tẹ bá rántí, à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ok, for example, pé ní ìpínlẹ̀ tá a wà yìí, ní ìpínlẹ̀ Ondo State, ó ní nǹkan tí àríwá gúúsù tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo sì rántí senatorial district kan tó yẹ pé iṣẹ́ tó ń ṣe, ìjọba ṣe ilé iṣẹ́ síbẹ̀ tó máa fi ṣe fọ epo pupa. Ìtàn rí ń bẹ̀, yẹ̀pẹ̀ tó ń rí tó dàbí díngí tó fi ń ṣe díngí tí wọ́n lè lò fún mọ́tò, gíláàsì mọ́tò, tó dẹ̀ lè lò fún louvers ilé. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ lè mọ̀ pé nǹkan wà ń bẹ̀.
Igbó ti bò.
Igbó ti bò. Nítorí kíni? Ìwà nìkanjọ pọ́n pé à èmi, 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 èmi ló ń fi babẹ̀ jẹ́. Ṣáwa lè blame ìjọba?
Tó túmọ̀ sí pé àwọn àbájáde wọ̀nyí gan, àwọn ìwà wọ̀nyí gan, ó wà lára nǹkan tó ń kọ́ ìjọba náà lára láti kó.
Ẹ̀hẹ́, gbogbo ìwà yẹn náà wà àkọ́ tó máa wò, ìjọba máa wò pé à ńgbà tí a ṣe lè, kí ni wọ́n ṣe?
Lẹ́sì kí la àbájáde.
So gbògbòdìyàn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó wá jẹ́ nǹkan jẹ́ ẹ̀dùn ọkàn gbogbo àwa gan tá a jẹ́ pé à ń tẹ̀, á sọ pé a jẹ́ follower, a jẹ́ kí àwọn gan là ń fà.
Tó bá sì Tó bá sì jẹ́ aládàáni kan ló
Tó bá sì jẹ́ aládàáni ló kó lẹ̀, kò ní lajúlẹ̀ kó bàjẹ́.
Ṣẹlẹ̀.
Wọ́n ní òun lè tojúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Bó ti rí nìyẹn.
Àfi ká tèrò ara wa pa.
Àfi ká tèrò ara wa pa.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, alàgbà Ọlọ́run níṣọlá, nípa àwọn ìpèníjà tó rọ̀ mọ́ iṣẹ́ àgbẹ̀, ọ̀rọ̀ owó ọjà, ojú ọ̀nà tí ó ojú ọjọ́ gan gbà mí. Ẹ mọ̀ pé àgbẹ̀ gan ò lè pinnu pé oye òjò báyìí ló máa rọ̀ lọ́dún yìí àbí iye òòrùn báyìí ló máa ràn, ṣùgbọ́n síbẹ̀ wọ́n ṣà ń lọ sóko, wọ́n ń lọ sóko. Lágbàáyé, tá a bá wò ó, ọkà bàbà, lẹ́yìn orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè Nàìjíríà ló tún gbin ọkà bàbà. Àwọn èrè oko wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ pé À ń pèsè lọ́pọ̀ yanturu, lọ́pọ̀ yanturu, lọ́pọ̀. Ṣé yàtọ̀ sí pé à ń wo àwọn ìṣòro kùdẹ̀kùdẹ̀, ṣé àlẹ́ dáfojúsùn pé a fẹ́ tẹra mọ́ṣẹ́ yìí náà ni, ká má dára dé ọ̀rọ̀ epo bí ààrẹ ṣe sọ yẹn?
A lè tẹra mọ́. Ìdí ni pé irú tí ọkà bàbà tẹ́ sọ yẹn, mo ní àǹfààní láti wà ní àwọn àpapọ̀ ẹgbẹ́ tó ń ṣe research.
Wọ́n ṣe ìwádìí.
Ìwádìí nípa ti ọkà bàbà ní ilé yunifásitì kan ní orílẹ̀-èdè yìí. Nígbà tá a pàdé, tá a bẹ̀rẹ̀ sí ń ṣàṣà àṣàrò pé àgbàdo ti wọ́n láti fi ṣe oúnjẹ adìyẹ, bó dẹ̀ ti wọ́n yẹn, ó ti ní ipa tó ń kó lórí adìyẹ àti ẹyin. Àwa wò pé kí la lè ṣe, kí la tún lè lò tá a bá lo àgbàdo?
Àgbàdo.
Alọ́kà bàbá lé lọ́kà bàbà. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ọkà bàbà àfi ṣiṣẹ́ ṣe. Ìdí nìyí tó yẹ pé a lè ṣe láì máa ń lo àgbàdo fún oúnjẹ adìyẹ.
Kí ló fà á tá a fi ṣiṣẹ́ ṣe?
Kò sẹ́ni tó fẹ́ dáko, kò sí, kò sẹ́ni tó fẹ́ lọ sóko. Tí ò bá ń ṣe àwọn tó ń bí ní abúlé bí irú àwa yìí tá a dẹ̀ la kàwé, ṣùgbọ́n ìwà yẹn sì wọ́n ti fún wa ní ètò yẹn pé àtẹ́lẹwọ́ ẹni o kì í tan ní jẹ ní tó bá lè fọwọ́ ẹ̀ ṣe. Àwọn èèyàn tó bá ti kàwé tán báyìí, wọ́n ní à èmi tí mo jẹ́ kínní mi lé lóko, àmì lọ àfi tí bá lọ wáṣẹ́ lẹ́kọ̀ọ́. Nígbà gbogbo wa bá sá kúrò lábúlé, àwọn bàbá tá a dẹ̀ fílẹ̀ sábẹ́ wọn ti ń kú. So ta ló fẹ́ ibù oko gan, àwọn tó wà légan oko tí àwọn bàbá fílẹ̀, wọ́n ti sọná sí, ó ti ń jó oko kò, wọ́n ti sọná sí, wọ́n ti fi igi ọ̀pẹ, wọ́n ti fi ń kọ́lé, wọ́n là ní sọ́ọ̀mìlì. Igi obì mi ò gbọ́ rí, wọ́n ti ń là ní sọ́ọ̀mìlì tó fi ń kọ́lé. Igi owó wọn fowó ń kọ́lé.
Kí la fẹ́ dé bá?
Kí ni igi la fẹ́ dé bá? So tá a bá wo gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀, á lè kó gbogbo ẹ̀ léjọba lórí. Wọ́n ní Ẹ yọ tó bá ti gbẹ́rù ẹ̀, tó bá gbẹ́rù ẹ̀ ló máa bá gbé dókè.
Àmúkùn ẹrù. Ẹlẹ́rù ló máa
Ẹlẹ́rù ló kọ́ máa kọ́ ẹ̀, ló kọ́ máa ń gbé. Tàbádà ẹ̀ wò pé àmúkùn ẹrù ẹ̀ wọ́ ó ní orílẹ̀ wò ẹ̀ wò sálẹ̀ ẹ̀ wò ìjọba ẹ̀ wà wá gan kọ́. Àwọn ilé ìwòsàn, charity begin at home.
Ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde.
Ilé la ti ń kọ́ ẹ̀ṣọ́ ròde. So tá a bá kọ́ àwọn ọmọ wa, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀.
Àwọn kan tún, àwọn àgbẹ̀ náà tún fẹ́ ònú díẹ̀ hàn pé tíjọba bá ti fowó sílẹ̀, ẹja mú báyìí gan ọ̀rọ̀ ajílẹ̀, ìjọba ń pèsè ajílẹ̀ lówó kékeré fáwọn àgbẹ̀, ojúlówó àgbẹ̀ gidi, ṣùgbọ́n ajílẹ̀ náà kò ní dọ́wọ́ àwọn àgbẹ̀ gidi, bí kan ti pín sí ọwọ́ jọwọ́.
Ẹ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí ní mo máa tún sọ lẹ́lẹ́kejì pé amúkùn ẹrù ẹ wọ́, ẹ ló òkè lẹ́ ń wò, ẹ wo sàlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ lókè? Kì í ṣàwọn Kì í ṣẹ̀bi ìjọba ní mo sọ nìyẹn pé kì í ṣẹ̀bi ìjọba.
Ṣẹ́bi ìjọba náà nìyẹn.
Tẹ́ bá wo àwọn tí ìjọba ń fún ní àǹfààní láti kó ajílẹ̀ yìí, kì í ṣàwọn tó lóko, kì í ṣàwọn tó ń lọ sóko, kì í ṣàwọn tó mọ̀ nípa ètò ọ̀gbìn, kì í ṣàwọn. Àwọn tó ń ṣiṣẹ́ ọgbọ́n lábúlé tó ń fún wa lóúnjẹ kò lè dọ́dọ̀ wọn, nítorí pé ó ti di pé ọmọ ẹ̀gbọ́n bàbá mi ni ẹ̀fun.
Kó jẹ́ ìsinmi.
Kó jẹ́ ìsinmi. Tó bá tẹ̀ wá rí bẹ́ẹ̀, ìwọ tó ń fún ní nǹkan kó fún àwọn aráàlú kó lóúnjẹ lè wà, wọ́n á kó lọ sókè òkun, wọ́n á lọ kó fún àgbẹ̀ ní àwọn orílẹ̀-èdè tó tì wá kí wọ́n máa lọ. Torí kíni? Torí àpò wọn, owó tó máa rí. Ẹ tún máa jẹ́ kí n sọ ilé bí olóòtú máa bá mi túmọ̀ ẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì ọ̀ lédè Yorùbá. There is what we call system.
Ètò.
Ètò. Kò sétò fún ìjọba àtàpapọ̀ àti ti ìbílẹ̀ o àti ti ìpínlẹ̀.
Tètò bá wà, Nǹkan á máa lọ bó ti yẹ kó lọ.
nǹkan á máa lọ.
Nígbà tẹ́ bẹ́ fún àgbẹ̀ ní ajílẹ̀, ṣèbó ní extension officer, kí ló máa ń pè ní Yorùbá, àwọn tó máa ń lọ, tó máa ń mú ìròyìn ìjọba lọ bá àwọn àgbẹ̀ tó Ẹ lẹ́sẹ̀ kù.
lẹ́sẹ̀ kùkú.
Ṣèbó ní àwọn náà máa sọ pé àgbẹ̀ mélòó ló ní ní eré Alábàkóso ṣàkóso tiẹ̀ tí wàá fún ní fertilizer, fún lájílẹ̀.
wà nìyẹn. lábẹ́ ìṣàkóso tiẹ̀. tí wàá fún
Ìjọba dẹ̀ máa mọ̀ pé lóòótọ́ ó fún wọn, kò gbé, kì í ṣe pé ó ń gbé lọ báyìí tó yà síbòmí. So kò sí ètò, àìdẹ̀ sí ètò yẹn ló kó bá orílẹ̀-èdè débi tá a dé lónìí. Ní wọ́n máa sọ pé gómìnà kan débẹ̀, ó kó iye báyìí báyìí jẹ, bó ló ti rówó, báwo ló ti kó? Tètò bá wà, Gómìnà ò lè rí ju salary ẹ̀ lọ, wọ́n á dẹ̀ san sí account ẹ̀ ní gbogbo àti òṣètò tí òun náà ló ń ṣẹlẹ̀ ń sìn.
kò ní ṣeé ṣe. Ló kó bá iṣẹ́
Òun ló kó bá iṣẹ́ àgbẹ̀. Tètò bá wà látòkè òkè, oye báyìí là ń kó bọ̀ ní iléeṣẹ́ àgbẹ̀ ìlú ìpínlẹ̀ lágbájá, tó dé ìpínlẹ̀ tí gómìnà ní pé ẹ̀yin tẹ́ ẹ̀ mú èròyìn ìjọba lọ sẹ́sẹ̀ kúkú o, ẹ̀yin mélòó ni? Bóyá 20 àgbẹ̀ mélòó ló wà ló wà lábẹ́ yín?
Wà lábẹ́
10. Ó yá, gba ajílẹ̀ 20, kó fún wọn ní méjì méjì méjì, àpò méjì méjì. Tí ètò yẹn bá wà, ajílẹ̀ máa dọ́dọ̀ àgbẹ̀. Kì í ṣe àwọn tó yẹ pé ó de, kí ló máa ń pè é, tó de táì ló máa wá dání ẹ, mo fẹ́ ajílẹ̀, boloko ẹ̀ wà, ẹ̀kọ́ bí boloko ẹ̀ wà. Tètò bá wà, irú ẹnìyẹn ò lè wá kó fẹ́ àgbàjílẹ̀.
Ẹni ẹ lè ṣe kọ́ ẹgbẹ́ ni ẹ fẹ́ lọ ta ni.
Ó fẹ́ lọ tà ní ìta àárín nìyẹn. So ètò láti wà.
Lọ́dún 2003, àpapọ̀ àwọn ààrẹ nílẹ̀ adúláwọ̀ ń bí wọ́n ṣèpàdé nílùú Maputo lórílẹ̀‐èdè Mozambique. Wọ́n fẹnu kò pé ètò ìṣúná orílẹ̀‐èdè wa nílẹ̀ adúláwọ̀ ń bí, orílẹ̀‐èdè kọ̀ọ̀kan lọ́dọọdún, ìdá 10 ẹ̀ a fẹ́ máa fi ti ètò ẹ̀ka ọ̀gbìn lọ́dọọdún, ìdá 10. Ṣùgbọ́n ṣe yín láàánú pé orílẹ̀-èdè wa Nàìjíríà ò tẹ̀lé àdéhùn yẹn. Lọ́dún tó lọ, àpapọ̀ ètò ìṣúná wa, ìdá 1.4 la fi ti ọ̀rọ̀ àgbẹ̀. Lọ́dún tá a wà yìí, 2021 yìí, ìdá 1.5, ó wá jẹ́ bí ₦179 billion péré nínú bíi tírílíọ̀nù ó lé. Àwọn èèyàn náà wò pé ìjọba gò fi bẹ́ẹ̀ káràmásìkì pé ọ̀rọ̀ àgbẹ̀ yìí, wọ́n kàn ti àwọn aráàlú pé ẹ padà sóko, pé ìjọba náà yẹ kó ní ipa pàtàkì tó fẹ́ kó, pàápàá níbi ọ̀rọ̀ àti fi owó sí ẹ̀ka yìí. Ojú wo lẹ́yìn fi wò?
Ẹ kì í ṣe ètò àgbẹ̀ nìkan. Tẹ bá rí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ńkọ́? Nítorí àwọn tó wà ń bẹ̀, bámúbámú ni mo yó.
Mi ò mọ̀ wíbi ń pọ̀ ọmọ ẹnì
pé ń pa ọmọ ẹnìkan kan, bó ti rí nìyẹn. Even tó bá fi ìdá 10 yẹn, tó bá fi sí àpò ẹni, àwọn nìkan kan ló ń lọ.
Kí wọ́n yẹn ìjọba lè ṣe sáàrin yẹn?
Ihun tí ìjọba lè ṣe náà ni pé kí ètò wà. Tètò bá ti wà, tó bá yẹ kó fẹ́ wá jalè, ètò yẹn ò lè fún ẹ láàyè, kò lè fún ẹ láǹfààní àti jalè. Ètò ni ò sí.
Torí kò ṣeé ṣe fẹ́ni tí ó wà lábùjá láti wá máa mú tọpinpin ohun tó ń ṣẹlẹ̀.
Ètò ni ò sí. Tètò bá wà, bí ìjọba àpapọ̀ ti ń ṣe ní tìpínlẹ̀ máa ṣe, ní ìbílẹ̀ máa ṣe.
níbílẹ̀ náà
And tá bá dẹ̀ wá gbogbo ẹ̀ náà, tá bá fojú ṣùkùnùkùn wò, ìjọba wa ti máa ti sọ, they have disappointed us.
Wọ́n ti já wa kulẹ̀.
Wọ́n ti já wa kulẹ̀, torí mo sì rántí ńgbà tí èyí tá a pè níjọba ìbílẹ̀ tó súnmọ́ àwọn èèyàn, àwọn Àwọn lẹ́sẹ̀ kùkú, wọ́n sì lè lọ, wọ́n á lọ gba katakata.
èèyàn yẹn lẹ́sẹ̀ kúkú. Katakata, bẹ́ẹ̀ ni.
Ní olúléeṣẹ́ ìjọba ìbílẹ̀ tí wọ́n á rókè ọ̀nà yìí o, ọ̀nà kó wa ní.
Wọ́n fa.
Wọ́n á fa. Ẹ lè á rọrùn fún àwọn àgbẹ̀ láti ṣe nǹkan tó fẹ́
Á rọrùn fún àwọn àgbẹ̀ láti kó èrò kó èrè oko wá sí ìgboro. Àwọn tá fẹ́ lọ rà náà á
bọ́ ní àá ṣe àlè lọ bọ́ nísìn, kò sí nǹkan tó ń jẹ́jọba ìbílẹ̀ mọ́. Gbogbo eléyìí dẹ̀ ṣẹlẹ̀ torí pé ìjẹkújẹ
àti àìsétò yẹn.
Àtàìsétò. Tètò bá wà, níta lè fi bọ́ kò ju pé kétò wà.
Tètò bá wà tó sọ pé oye báyìí la fẹ́ ná fún iṣẹ́ ọ̀gbìn ti ìbílẹ̀ ìpínlẹ̀ rẹ̀, tìjọba ìbílẹ̀ rẹ̀, kò ní ẹ lè má tẹ̀rìn pé ẹ fẹ́ lọ wò àbọ̀ wọn ṣe wọn á ṣe, because ètò wà lẹ̀ pé tó o bá ṣe, òun lọ sẹ́wọ̀n. Bó ti rí nìyẹn.
Ẹ kú òun látẹ̀kan.
Ẹ ṣé, olóòtú.
Alàgbà Ọlọ́run ní Ṣọlá, ẹ jẹ́ ká tún sáré dódì kejì lọ́hùn, à ń padà bọ̀.
Ṣé
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí, àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, Ọ̀mọ̀wé Ọlọ́run níṣọlá. Ẹ jẹ́ ká tún wo apá ibòmíràn. Ọ̀pọ̀ èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń wéwèé tó tún wù wọ́n pé àwọn náà fẹ́ dáko yìí, wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò pé kò ṣeé ṣe fún wọn láti lọ sóko. Díẹ̀ lára àwọn àgbẹ̀ tó dáko náà sọ pé oko ọ̀gán ò ṣeé dúró sí, èní ajínigbé, ọ̀la wàhálà darandaran, ìyẹn náà ńkọ́?
Ẹ ṣeun olóòtú. Ara tí màá sì sọ náà ni pé kò sétò ni. Mo sì rántí pé àwọn darandaran tá à ń pè ní àwọn ilé ìbò pè ní herdsmen yìí, a jọ ń gbé papọ̀ ni lábúlé mi lọ́hùn. A máa lọ sọ́dọ̀ wọn, àwọn ọmọdé a lọ sọ́dọ̀ wọn, wọ́n á fún wa ní míì, wọ́n á bá fi ṣe wàrà. Ó ní ewé kan tó máa rún tí wọ́n á dà sínú omi yẹn tó yẹ pé wàrà yẹn máa lè dì mọ́ra.
Ó máa dì.
Wọ́n á wá sí gbòòrò, a lọ bá wọn ní orí pápá ní ilẹ̀ wa. Wọn ò dẹ̀ ṣèyàn ní jàǹbá, wọn ò gbébọn, ọ̀pá nìkan lè máa rí lọ́wọ́ wọn àtàdá. Bọ̀ tó ṣe ní láàánú pé lónìí, àwọn tó fẹ́ fi iṣẹ́ ajínigbé máa ṣiṣẹ́, wọ́n ti kó wọn àárín wọn. Wọ́n ti àwọn tẹ́ bá tún wò náà, a ní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni ò ṣiṣẹ́ á jalè, àbí ìwé kíkọ́ láì ṣiṣẹ́ àti àdá.
Àjànà kò ì pé.
Ẹ wá rí i pé ní apá ibi tá a wà yìí, nílẹ̀ Káàrọ̀ jíire, gbogbo iṣẹ́ tí àwọn bàbá bá wa fi lé wa lọ́wọ́ àti fínlẹ̀, gbogbo àti lọ sékòó, a fẹ́ lọ ṣiṣẹ́ ilé epo, iṣẹ́ ká gbin kòkó, ká gbin obì, ká gbin kọfí, ká gbin ọ̀pẹ, gbogbo ẹ̀ àti sọ̀nà sóko.
nílẹ̀ káàrọ̀ jíire. Kọfí.
Àwa ń wá white collar job káàkiri. Tẹ bá tún wá wò, ẹ rí pé àwọn tá à ń pè ní darandaran, iṣẹ́ tí bàbá ńlá wọn fi lé wọn lọ́wọ́ ni
Wọ́n ń ṣe.
Wọ́n sì ń ṣe dìsín. Nígbà táwọn ará bídẹ̀ táwọn ti láàrin dẹ̀ di pé a lè gba ọ̀nà yìí wọlé sáwọn ará bí lára tó ti ń sá kúrò lóko, ká máa gba owó lọ́wọ́ wọn. Wọ́n darapọ̀ mọ́ àwọn darandaran. So darandaran tí mo mọ̀, wọn kì í lo ìbọn o. Tí mo mọ̀, tí mo gbọ́n bá, ọ̀pá náà máa ń lò. So àwọn tí àwọn gbogbo ilé ìdẹ̀ wá wáyé torí pé ìjọba gan létò. Tí a bá wo gbogbo ibi tá a ń gbà tá a ní ṣé boundary náà máa ń pè, tá a ní pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó tì wá.
Àwọn ẹgbẹ́ àlà tá a ní.
Àlà tá a ní pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó tì wá.
Lókè lọ́hùn.
Lókè lọ́hùn.
Ọya.
Lókè ọya àti odò ọya, ẹ lè fẹsẹ̀ ní wọlé. Ìgbà tí ò sétò, àìsétò, nígbà tá a ní olórí tó ń pè ní ẹ̀ṣọ́ ààbò, Iléeṣẹ́ ààbò àwọn custom, a ní wọn.
Ààbò.
Báwo ni àwọn èèyàn ti fẹsẹ̀ rìn wá? Àwọn àtìláàrí, báwo ni wọ́n fẹsẹ̀ rìn wá? Wọ́n dẹ̀ wò pé báwo la lè mú àwọn ará bí, tá a bá darapọ̀ mọ́ àwọn darandaran, wọn ò kú ní mọ̀ wá.
Da màálù wọlé.
Ká máa da wọ̀lú wọlé. Àìsí ètò ni.
Tó túmọ̀ sí pé bí pé àwa la fọwọ́ ara wa.
Àwa la fọwọ́ ara wa fà á. Tá a bá tún wá wò lọ́nà míì ẹ̀wẹ̀, àwọn bóyá tó ti ṣiṣẹ́, tó ti lówó, tó ṣe gbogbo ẹ̀, tó jẹ́ ọmọ káàrọ̀ òjíire, àwọn ọmọ ló tún wá ra màálù wá sílùú, tí wọ́n á ti lọ gbà wọn Fúlàní pé ẹ wá máa bóyá inú igbó táwa lè wọ̀ yẹn, wọ́n tún wọ̀, àwọn Fúlàní lè wọ̀, wọ́n wá pé wọ́n wá yá, àwọn bá máa da ẹran.
Fúlàní.
Nígbà táwọn àtìlárí rẹ̀ rí pé ọ̀nà rèé, wọ́n darapọ̀ mọ́ wọn. Tó wà bá gbọ́n la fà á nílẹ̀ káàrọ̀ jíire tó máa náà jíyàn gbé náà, àwa la kó wọn wá o. Iṣẹ́ tó ń fi lé wa lọ́wọ́ ká máa dáko kòkó àṣemọ́, a lọ ń kíjú sí iṣẹ́ oníṣẹ́. Ṣé bọ́n ti ń dà wọ́n láàmú bíbá, ṣé wọ́n ń dà wọ́n láàmú ní ọ̀dọ̀ àwọn èèyàn wa lọ́hùn Ìgbò? Kò sí, kò rí bẹ́ẹ̀. Àwa la gbà wọ́n láàyè.
Tó túmọ̀ sí pé ṣé ó ṣeé ṣe káwa náà sọ pé irú kòkó tá à ń gbìn nílẹ̀ káàrọ̀ jíire bí àtẹ̀fẹ́ lọ gbìyànjú ẹ̀ wò lókè ọ̀yà lọ́hùn, báwọn ṣe ń wá sílẹ̀ bí?
Èyí tó ṣẹlẹ̀ ni pé tẹ́ bá wo ilẹ̀ wọn, wọ́n pe kíní kan, àwọn ilé wọn pè ní soil science, ilẹ̀ Ilẹ̀ tó dáa fún nǹkan ọ̀gbìn ó yàtọ̀ síra.
Ilẹ̀ yanrìn.
Irú káàrọ̀ jíire, ilẹ̀ wa ń bíbà ẹ̀, ó fara mọ́ èrò àwọn igi tó pè ní cash crop, tree crops ọ̀hún yẹn, ó fara mọ́ àwọn koríko Afàyàfà kéékèèké.
igi èso onígi, àwọn koríko afàyàfà.
So ṣùgbọ́n tá a bá la fẹ́ lọ dáko náà, tá a máa tá a mú àánókè, àwa dáko, a fẹ́ gbin.
Àbí wọ́n ní gbà wá láyè ni?
Wọ́n á gbà wá láyè, àwa la fẹ́ lọ. Àbí tí irú àwọn apá ibìkan ní ilẹ̀ nípínlẹ̀ Ondo tó jẹ́ pé iṣẹ́ ẹja náà ń ṣe, tí wọ́n bá lọ sókè ọ̀yà, ṣé wọ́n ní rẹ́jà pa ni?
Ìpínlẹ̀ Kẹ́bí lọ́hùn.
Ìpínlẹ̀ Kẹ́bí ẹ̀hẹ́, Niger.
Niger.
Ṣùgbọ́n àwa a ti wò pé ìwé la fẹ́ máa kà á, padà sóko mọ́jáde iṣẹ́ kó pé àwọn dẹ̀ rò pé wọn ò níṣẹ́ kankan ju iṣẹ́ tí bàbá wọn fún wọn. Iṣẹ́ òní bàbá wọn fún wọn kọ́ máa daràn náà ni. Wọ́n dẹ̀ fẹ́ fi hàn wá pé lóòótọ́ o, ṣe bẹ́ẹ̀ kàwé ẹ̀hẹ́n, bọ̀ iṣẹ́ tó ń fún wa yìí, ó tó wa ń jẹun. So nígbà táwọn àti láàárín tó dẹ̀ wò pé ẹ̀ táwọn tó gbọ́ pè ní terrorist, nígbà tó dẹ̀ wò pé ah, tá a bá gba ọ̀nà yìí wọlé, ṣé mo kí tá a bá fẹ́ lọ sékòó láti bóyá láti Ọ̀rẹ́ ẹ lọ sí ìlú Èkó, ẹ wò pé tí ẹ bá ti dé interchange, Ṣàgámù interchange,
Ṣàgámù.
Fún kẹrẹ fàkẹrẹ kọ́ lè wà, ṣé ẹ nígbà ọ̀nà ìburú Èkó? Tí ẹ bá dé kí ni ẹ gba ti Ẹ̀pẹ́, ìyànà Ẹ̀pẹ́, àbíkẹ́ gba ti kí ló pè?
Ìkòròdú àbí?
Ìkòròdú. Ṣé ẹ ní dẹ́kọ̀? Wọ́n á dẹ́kọ̀. Wọ́n wò pé tá a bá wá, tá a ní a fẹ́ dojú ìjà kọ àwọn arábí, ó lè le díẹ̀, ẹja gbẹ̀nà òbúrú wọlé, ṣèbí wọ́n ń gbà wá síṣẹ́ ká máa bá wọn sin ẹran ìbẹ́ran náà pè wá, ó yá. So ó yẹ kí Yorùbá ronú ńgbà tó ba ìlú tó bá lọ ń ra Màálù wọ̀lú pé káwọn Haúsá máa, Fúlàní kan máa daran, báwọn ti ní kidnap wọn, àbẹ́ tó pera ẹ̀ ní retired general tó lọ ra màálù wọ ìlú ẹ̀, tó da àwọn Fúlàní sí gbòòrò, báwọn ti nípa àwọn èèyàn ẹ̀?
màálù. Àwa Yorùbá ò sì mọ̀ nípa bá ṣe ń
A sì mọ̀ ń pa ẹ̀. Iṣẹ́ tá a mọ̀ ń pa ẹ̀gbọ́n àṣẹ. Tí n bá bí yín sìn, jọ́ lẹ́dọ́kọ last, jọ́ lẹ́dọ́kọ gbẹ̀yìn. Ó ṣe ní láàánú pé àwọn ọmọ wa máa bí wá, tá a bá ti ń kọ́ wọn nílé ẹ̀kọ́ yunifásitì, wọ́n á ní, à ọ̀gá, ṣé wọ́n máa káṣu ní orí igi ni? Ẹni pé ọ̀rọ̀ tí ò bójú mu ni. Tó bá ní kó yá, ẹ wá, kí ni obì, ẹ jẹ́ ká wo obì. Tá a bá tún wò ó, a bá tún dà á lọ sọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní àwọn àríwá alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa, ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n kọ́ lọ́rọ̀ ẹ̀rọ ọ̀gbìn, wọn ò ka ìwé tó ń jẹ́ Aláwìyé.
Aláwìyé.
JF ọdún jọ, tẹ́ bá gbé wọn á ní wọn ò mọ̀.
Bá dé fọ́ ife ọba.
Ẹ̀ wọn ò mọ̀. Tó bá ní kó sọ Yorùbá, kò wọ́n gbọ́.
Láyé ìgbà yẹn lọ́run fẹ́ ṣe sọ, Even nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tẹ́ ń sọ yẹn, a máa ní bí kékeré a máa gbin àgbàdo sí ẹ̀wà. Ilé ẹ̀kọ́ girama náà.
Bẹ́ẹ̀ ni.
Àṣà yẹn náà ṣì wà.
Olúkàkú máa ní oko títẹ̀ ta, àwọn tó máa gbàgbàdo, àwọn tó máa gbin ẹ̀pà.
Bẹ́ẹ̀, wọ́n á pín fún wa.
Wọ́n á pín fún àtàmọ̀ bọ̀ yín sìn ṣáà lè ṣe. Wọ́n ní àyè má fọmọ mi ṣiṣẹ́ o, àyè mi ti ṣẹ́ o, kíní kan kíní kan.
Bóyá ojú wa tó dẹ̀ là sọ́rọ̀ èpo rọ̀bì.
Ẹ ojú wa ló là sódì. Kì í ṣe wa kọ́ nìkan ní orílẹ̀-èdè tó ní epo. Àwọn orílẹ̀-èdè tó lépo wà tó dẹ̀ ń ṣiṣẹ́ iṣẹ́ àgbẹ̀.
Ṣùgbọ́n èmi gbà pé báàrẹ̀ Buhari ṣe ń tẹnu mọ́ pé ká padà yìí sọ̀rọ̀ oko, ká padà sẹ́sẹ̀ àárọ̀ yìí, mo gbà pé àtúnṣe yẹ kó wà.
Ẹ ó yẹ kó wà, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu kọ́ ni kíyàn gbéra.
Ká gbé ìgbésẹ̀.
Ká gbé ìgbésẹ̀.
Ó tún wà láwa òbí náà.
Ẹ ṣe rí táwọn òbí yẹn kọ́ lọ́hún ṣàánú wa.
Àmín.
Ní tó fà á tí àwọn òbí mi kú ikú òjijì nìyẹn. Wọ́n pọ̀ gbọ̀ngbòrò ìwọ́n kú ikú òjijì nítorí pé ọmọ tó yẹ kó tọ́, wọ́n ní ilé tá a bá fi tọ́mọ, ìrì ní ó wo.
Ló máa wò.
Tí wọ́n bá dẹ̀ ń tọ́ ọmọ bíi pé ó ń kọ́lé ni. Nígbà tí ẹ̀bọ́n kọ́ ọmọ rẹ kó bá lè fún ẹ ní ìsinmi, ọ̀nà tó yẹ kó jẹ́ kọ́mọ ẹ rìn kó tọ̀, ó sọ fún. Ó yẹ yín, ẹ sọ fún. Òun làwọn òbí mi máa fi kúkú òjì, because nígbà tó bá dé, tí ọmọ kàn dé tó kàn dé dà, mo ní owó, ẹ fún mi lówó, mo nílò owó, kò dẹ̀ síbi tí ìyá tí àbí bàbá ti fẹ́ rówó, á lọ dáràn sí lọ́rùn. Ìrònú yìí lá pa òbí ẹ̀. Bó ti rí nìyẹn. Màá ṣe máa sọ, nígbà tá a ṣì wà tá à ń dàgbà, òbí wa máa gun motorcycle, a máa rà ní ògbọ́dọ̀ jókòó ṣáájú ẹ o.
Kẹ̀kẹ́ Alùpùpù.
Ẹ tó gun mọ́tò alùpùpù àti ẹ tó fẹsẹ̀ rìn, tá ló yẹ kó dóko? Ṣèbá alùpùpù ni bá òbí wa máa sọ fún wa pé mo ti ń gun alùpùpù lọ yìí, mi ì gbọ́dọ̀ dóko ṣáájú ẹ. Ìtumọ̀ ẹ̀ ni pé a máa sá tẹ̀lé wọn ni. Bójú ń bá ń rọ̀, àgbàdúrà kójò dá torí pé a fẹ́ lọ sóko. Bọ̀tí ń sìn wọn ló ń fìyà jẹ ni, ó ń fìyà jẹ. Iṣẹ́ kìdẹ̀ ń pààyàn, ayọ̀ ló ń pààyàn.
Àìṣe ẹ̀ lábùkù.
Ayọ̀ ló máa ń pààyàn. So, bó
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, pẹ̀lú àwọn ìpèníjà kan tàbí méjì tó rọ̀ mọ́ iṣẹ́ àgbẹ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n kan sọ pé ẹni tó bá ń wo ṣíṣú òjò kò ní fúrúgbìn, ẹni tó bá dẹ̀ ń wo kúkú òjò náà lélẹ̀ kò ní kórè. Àwọn kò síṣẹ́ kan tí ò ní bíi àwọn ìpèníjà kan tàbí òmíràn.
Ìpèníjà.
Síbẹ̀síbẹ̀ náà, pẹ̀lú ilẹ̀ tá a ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bíi Nàìjíríà jẹ́ bíi mílíọ̀nù 26 éka ilẹ̀, ilẹ̀ yẹn wà láti fi dáko. Tá a bá gbójú kúrò níbi àwọn ìpèníjà yìí náà, a sì lè mú iṣẹ́ yìí náà lọ́kùnkúndùn, ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ lé lọ.
Ìyá lè ṣe, ṣùgbọ́n ṣé àwa gan ṣetán láti ṣe?
Bí àpẹẹrẹ sà, irú ilé ẹ̀kọ́ gíga, ọ̀rọ̀ àgbẹ̀ kó wà nínú ìlànà ẹ̀kọ́ tá a fi máa kọ́ àwọn èèyàn.
ẹ̀kọ́ tá a fẹ́ máa kọ́ àwọn ọmọ kó wà nú ẹ̀. Ẹ lè rọ́mọ yunifásitì ń sìn kẹ́ ẹ sọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀, á dàbí pé old school ni wọ́n á lọ school. Bẹ́ẹ̀ ni wọ́n á sọ pé old school. Àtọmọ tó wá ní ìlú tí ò sí ná, á sọ fún yín pé ọmọ Èkó lòun, wọ́n mọ̀ pé Èkó ni owó wà, pé kán lọ ṣiṣẹ́. Mo ń gbọ́ ètò kan láìpẹ́ yìí, mi ní dárúkọ ìpínlẹ̀ náà. Ẹni tó wá sórí ètò wá sọ pé yẹn àmọ́ nǹkan tí àwọn principal ń ṣe, wọ́n ń gba owó lọ́wọ́ àwọn ọmọ iléèwé, wọ́n ní kí wọ́n máa ṣe ìgbálẹ̀, kí wọ́n máa ṣe gbogbo ẹ̀. Mo wá wò ká ní pé mo ní àǹfààní láti bá ẹni ẹ̀ sọ̀rọ̀, ní wá irú iléèwé wo ni wọ́n lọ? Tẹ́ ẹ bá rántí ní a máa ń ṣe iṣẹ́ ọwọ́ tá a máa hun apẹ̀rẹ̀, obìnrin máa ṣe gbálẹ̀.
Fine art. Kókó gan àmọ́ àfi àmọ́ mọ́.
A máa fa pọ̀ mọ́ kòkò níjọ́ Friday.
A máa gbé wá lọ́jọ́ Monday.
A máa gbé wájọ́ Monday. Ìwọ àwọn kìnìún máa kó papọ̀, wọ́n máa Kò gbọ́dọ̀, wọ́n máa tà á ni.
Kò gbọ́dọ̀ fọ́.
Wọ́n á kówó ẹ̀ wá sí iléèwé. Tí wọ́n ṣerú yẹn mọ́?
Ẹ̀ ṣáà wá lè sọ pé ayé ń lọ, à ń tọ́ ni.
Ah, olóòtú, èmi wàá lè sọ, ṣùgbọ́n a ti kùnà. Nítorí yẹ ká ṣe àṣe ọ̀tọ̀ ní nǹkan tá à ń ṣe. Gọ́mọ̀ sì rántí, wọ́n á ní ká lọ, à lọ wá Kíní ọ̀pẹ tá a máa fi hun ọgbà kẹran má jẹ kíní.
Ewúrẹ́ má bàa jẹ àwọn àgbàdo tágbò.
Ọgbà tá a tẹ̀ wí náà, a máa kọ́ ebè fúnra wa ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá di ìgbà tá a bá ń ṣe ìkórè, tó bá di kórè oko tí máa kó ni, wọ́n wá pín wá lókè, ó yá, lọ mú márùn-ún bẹ̀, ìwọ máa kọ́ jẹ ń bẹ̀. Bí ọ̀rọ̀ Bíbélì, only the husband man must be the first partaker of the fruit. Is that not so?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, but ń sìn kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Níbi tọ́rọ̀ wá dé yìí, Ọ̀mọ̀wé Ọlọ́runníṣọlá, ìmọ̀ràn wo lẹ ní fún ìjọba, àwọn àgbẹ̀ àti àwa tá à ń wéwèé láti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀, orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀?
Mo nígbàgbọ́ pé orílẹ̀-èdè ṣì máa dà. Bẹ́ẹ̀ ni. Mo sọ fún àwọn akẹ́kọ̀ọ́ mi ní ọ̀sẹ̀ nígbà tí mo ń kọ́ nínú ilé ẹ̀kọ́ ìkàwé, mo ní mo wá pa òwe kan fún wọn lédè èbó, mo lè má lè sọ Yorùbá. Mo ní in tó bá mọ̀ pé òun ṣe lọ́wọ́lọ́wọ́, tó nígbàgbọ́ nú ẹ̀, tí ọkàn ẹ̀ dẹ̀ nígbàgbọ́ pé wàá ṣe láṣeyọrí, wàá ṣe láṣeyọrí.
Tẹra mọ́.
Mo ní ẹ lè rò pé ìwé ò tà, mo ní ẹ lè rò pé iṣẹ́ oko ò tà. Mo ní bébí tíjọ́ olùkọ́ yín, mo lóko tí mò ń dá fúnra mi, mo lóko kòkó tí mo gbìn, mo lóko iṣu. So mo ní tí bá tẹ̀ tún gba salary, tí n bá gba salary, máa jẹun. Mo ní tẹ́ bá rò pé ilé ìgbésí ayé tẹ̀ ń lò yìí, tó bá lọ dọ̀la, tá a bá ní ìjọba tó fi ọ̀rọ̀ ará ìlú sọ́kàn, mo lè máa jìyà, torí kò síbi tẹ́ fẹ́ gbà nígbà yẹn, because ètò tí ò sí fún ìjọba ló máa jẹ́ pé ọmọ tó ju ọmọ 16 years tó ń gbé mọ́tò ₦5 million wá sí iléèwé, bó ló ti rí owó? Gbogbo iṣẹ́ àgbẹ̀, gbogbo iṣẹ́ tí òbí ẹ̀ ti ṣe for years, kò wọ kò save 5 million.
Ó lè jẹ́ ọmọ Bọ́láńlé.
Ìyẹn kọ́. So mo ní ó tó àkókò láti tú ara wọn pa.
Ká tú ara wa pa.
So káwa gan tá a jẹ́ àwa tí ìjọba ń jọba lé lórí, ká tú èrò ara wa pa, kíjọba náà wọ́n tú èrò ara wọn pa. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Ẹ ṣeun gan, ẹ kú òun látẹ̀ẹ̀kan.
Ẹ ṣé, olóòtú.
Ọ̀mọ̀wé Rótìmí Ọlọ́runníṣọlá, olùkọ́ ni wọ́n lẹ́ka ti ètò ọ̀gbìn ní ilé ẹ̀kọ́ gíga ti ìmọ̀ ẹ̀rọ ti ìpínlẹ̀ Ondo tó wà ní ìlú Òkìtìpupa. Bákan náà ni wọ́n tún jẹ́ akọ̀wé fún àjọ ASUU ní ilé ẹ̀kọ́ yìí bákan náà. Ẹ ṣeun. A lérò pé tá a bá tún pè yín lọ́jọ́ míì, ẹ jẹ́ wa ní o.
Ẹ ṣé sà, ẹ ṣé, olóòtú.
Níyìn la máa fi àdàgbà ètò yìí rọ̀ sí fún tọ̀sẹ̀ yìí. Lágbára Elédùmarè ọba, lọ́sẹ̀ tó ń bọ̀ ní ká tún pàdé ní dédé àkókò kan náà. Títí dìgbà ọ̀hún, èmi Ayọ̀délé Ọláwuyì ló ń kí yín pé ká fi re pàdé.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Láti ń bo gbogbo kí náà bó ṣe rí.
Ó jẹ́ ilé ìwòsàn tó yẹ pé a máa ṣe àwọn ká máa tọ́jú àìsàn
Ṣé bẹ́ẹ̀ náà ti yáwó rí?
Ìjọba kan dá yunifásitì ilẹ̀ rẹ̀ tẹ́tí àwọn ò mójútó àti bó ṣe yẹ.
Ọba bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn.